Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Orí burúkú náà ló máa ń padà gbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí ló ń pè ní Fọlá. DNA test lọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ ló ń sá kiri. Àwọn tó gbà tọwọ́ tẹsẹ̀ wọ́n jayé ẹ̀ máa yé ni. Bọ́ ṣe ń jayé ìwọ náà máa yé ń sìn. Àbọ̀ ọmọ kan jayé ẹ̀ máa yé. Mò ń bọ̀ mí ìtìdè. Lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, Wùnmí, wọ́n ń jayé ẹ̀ máa yé ni. Torí pé ọ̀rọ̀ ilé ayé tiẹ̀ lọ́ fi ń gbowó, lọ́ fi ní kó má ṣe DNA test, toríjọ́ tó bá ṣe é láyé wọn bàjẹ́ ní jíjẹ múmu wọn tán. Abálò àbábọ̀ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí kò sí anything fún mọ́, wọ́n ti jẹ́ tán. Ìyàwó ẹ̀ lélẹ́yìí, Lizzy Anjorin, bó ṣe ní sàtò ó ṣe DNA test ọmọ ẹ̀ táyé fi máa parẹ́, kò lè sí bad record lórí ọmọ yẹn, torí pé ìyá ẹ̀ ti fọ ọjọ́ ọ̀la ọmọ ẹ̀, ó ti fọ̀ ọmọ tónítóní. Wọ́n ń bẹ sọ àwọn wèrè kan láwọn tí ẹ lẹ́yìn. Abániwí òní bá ní dáa, abánidá òní bá ní débẹ̀. Bó o ṣe DNA test ọdún 6 níyì, àwọn ayé sì ń béèrè lọ́wọ́ ẹ. Blogger kankan ò dẹ̀ lè gbà ẹ́ lẹ̀, ìwọ ló lè gbára ẹ lẹ̀. Àwọn abániwọ́ràn bá rí dá. Àwọn fọ̀rọ̀ lé ayé tí ẹ gbádùn, ìwọ ń sọ́fà, ìwọ ń fi ojoojúmọ́ forí gbèpè tọmọtọmọ. Ṣolórí òpè ni á straight kó tó wá pé. Ẹ̀yin tèmi, alágbòjẹ̀dí olóyin tó kàn.